The scarves are 30 €30. 30 €30. And if you are based abroad only, no Nigeria, please. Okay, so no Africa. Don't think before you say I'm racist, abi I'm discriminating, abi what will I call it? No Africa, because Africa and you love my gold. Yes, I got it from Zafi Concept. Please, please, Scott Clark, kindly paste all those our people that do business that we advertise for, be pasting their businesses and be alternating it every 2-3 minutes. Just keep pasting, copy paste, copy paste. Let it just be scrolling up. It's a form of advert for them. All their names, please copy paste, copy paste. You're going to add the lady photographer with it, but that will be tomorrow. I will give you people, I will speak to you people in the admin. All right, thank you. So now, yesterday, I was surprised that I didn't have any information. In fact, I was even disappointed in the information I had. It's really a disgrace that I didn't have any information and I came to talk about more or less the people from the side of the wife. They are clueless about the man they brought his case to me. Do you understand? As in, not that they brought the case, more or less trying to tell me to help the wife to pick calls and maybe talk about it so that, you know, women empowering women, women stop thinking, women, you know, do you get the friend? I don't even know, you know, the information I was given is totally different from the comprehensive information that I've been given now. It is sad, very sad and shameful. Women, I beg you people, train your sons and know the kind of people you will give birth for. Be very careful. Be very, very careful. In fact, some people were even of the opinion or had their views by getting in touch with me that could it be that the woman, maybe she's not hygiene, based on hygiene, maybe the wife is dirty, you know, that some men are suffering in marriage, which is true. You know that sometimes you think about it as, why would a man leave a woman after many children? People try to look for excuses for those men. Why truly, truly, some men are actually the ones undergoing domestic violence, emotional violence. Do you understand? Some men, I've told you many times how some men come to me and they will come and report their wives to me. For many reasons, a man can decide to cheat on you, or can decide another woman can snatch your husband from you. Yeah. If, like, examples like you are a wife now, because they were asking me, did you know, do I know this part? I said, no, I don't know this part. Oh, God is the only one that knows the truth. Maybe it's the woman that is not good. Do you understand? I don't know this part. But there are some things now that I've heard how this guy duped some other women, even his place of work. I know his place of work. Peculiar. Peculiar, which is, what's the name of that place? What's the name of that area again? Is it Thamesmead North or something like that? Yeah, Thamesmead North. He's a support worker, like a carer. Even today, he's going to close at 9 p.m. He's closing at 9 p.m. Mojisola close at 8 p.m. today. As a matter of fact, Mojisola and himself, because they told me that Mojisola is in Nigeria. No, she lives in Peckham. She's known as Mama Florence. She doesn't have a child for this man. She doesn't have a child. She has 2 kids, but not for this man. In fact, they only started dating 5 months ago. This man has been working with Peculiar for 3 good years. She started working 2 years ago with Peculiar. Before her case, because why, you see, why I'm going this route is so that many of you will learn. I'm not bothered about the wife, to be very sincere, because I don't know what she did that made her deserve why the man did this to her. But other people that are victims of this man that have spoken are the ones I want to talk about. That's why you have to be very careful of this man. There's a lady in Camberwell. He duped of £3,000. He lived with her. Before she came back from work, he had packed his things. Another one, a nurse. In fact, is the CEO of their place of work. They have promised that nurse that they are going to pay her back the £5,000. You should come out and say, this thing I'm saying to you people is a lie. He told the woman contribution. He's dating the woman. She's a nurse. She lives in Camberwell. So, I'm only coming to let you people know that it is deeper than they told me. Do you understand? They are even clueless. I think he doesn't even have time for that wife at all. So she's not an issue. Sincerely. Sincerely. She's not an issue. Even this Mojisola, she can say it to the world. The thing about Mojisola is that they only started dating 5 months. She's based in London. You know they said it's Nigeria. She's not based in any Nigeria. She had a relationship that she was even about to marry. The man called off the wedding. 2 days to the wedding, I be some days to the wedding. All the wedding that you people saw, it was the plan she had with another man. This man, they just put him there. After he duped the nurse, they now introduced, he has been watching Mojisola at their place of work because she has money. They say if you have £2,000, he will follow you. Okoriko, I've said it a lot of times about London people now. Some of these men in London, he packs from one woman's house to another. He should come out and debunk it. Everything you saw Mojisola wore is what she was meant to wear for another wedding, which was called off by the man. I'm not angry towards Mojisola. I'm only concerned about that man. Why is he doing that to women? Did he truly do nurse? He collected £5,000. Did he truly take the house he was staying before he moved to the nurse? You know, all these people, I'm not pitying them. They are meant to be victims, but ó lè gbé, ó lè gbà náà ni wọ́n. Do you understand? Ayé wọn ò bá bàjẹ́, kò really matter náà. But for another victim after Mojisola, that's why I'm going to show his face again. And I will go back to some of you people that came saying maybe the wife that had 5 children for him. You understand? Maybe she's not good. Okay, accepted.
I wouldn't argue it with you people because I don't know the truth. Maybe she's not hygienic. Maybe her yansh is smelling like you people. Some of you were saying, some men have complained. Some of you don't even, some of you, your husband will go to work. When he comes back, you can't cook. Ọkùnrin á lọ látàárọ̀, á dé sínú ilé, ẹ ní lè fún ní oúnjẹ. In this our abroad. You can't, you know, some people were saying due to this domestic violence, some men, they leave. But will he not leave and be stealing their £3,000 and be saying that this one, they are doing contribution in peculiar Thamesmead North, in the where he works? By now, he will be closing at 9 p.m. today. The Mojisola have closed at 8 p.m. today. They work today. Yeah? Will he do that if the wife is not good? Accepted. Maybe the wife wasn't cooking for him. Abi, when he comes back from work, she can't cook. She's not giving him food. Let's accept all those excuses. She's not clean. She doesn't take care of her private part. Like some of you said, that I should talk about such a thing. Some women are the cause of the reason why their husbands go out and women snatch. But this man is a fraud star. He goes for women that have money. Not real money, not like that. All this nurse, all this carer. Hello, ni woni. Like this girl now. I was told she went to Ibadan Poly. Hold on. Let me read the information. Do you understand? Okay. Let me read the information. I don't know her. I don't know her. See, someone said, one of them. Hello, Yeye. I'm really interested in this Moji Odeniyi's case. If it's the Moji I know, she has two kids in her previous relationship. She went to Ibadan Poly. In fact, herself and her siblings just sold their father's house at Alagbole. Her father is late. She's the fourth born. If this is the Moji I know, then I know her. She is based in United Kingdom, not Nigeria, as she so stated. That was when I became very stupid. You understand? Even the people that think that the wife people and all they are equally not aware of anything. The guy has long forgotten about them. They should pack well. Sorry. Now I'm talking about women. And sincerely, I will not lie, I don't really care about the Moji too, because I learned she was meant to do her own wedding too. One man don't dey. I wouldn't say the reason because they told me the reason why the man called off the wedding. I'm not going to say the reason. I'm sure she knows, and people that are close to her know. So she had already planned her wedding with somebody else. You understand? Then the man called off the wedding. In fact, they said they just came back from Nigeria. In fact, at their place of work, nobody, they didn't invite even the CEO of the company, the Kiara Peculiar, is they are not aware of the wedding. They hide. People at the place of work, they don't know that the two of them are, they married last week. They didn't tell even the CEO. So you know that man is a crook, is a criminal. I'm creating awareness about this man. The nurse he duped issue, the wife, the CEO of that company, go and confirm from them. They have promised the nurse, because she has gone to report. They promised that they will pay her back that £5,000. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ni màá máa, I will now not tell you people to be careful of. Ah, let me show you his face. Anywhere you see him, pick race.
You know your relative that say hello to him, beg them not to. In fact, you should be scared of him. He's going about frauding women. You see Hushpuppi now. Hushpuppi, ó lọ sójú ogun, ó ń jalè gidi. He's a fraudster, but he's frauding the government and frauding America and frauding. Why can't he go and do that? Why fraud women that are hardworking? Gbogbo àwọn nurse carer, àwọn ọmọ tó rọra dí tákẹ́rẹ́ ṣọpẹ́, maybe in their account they have £3,000, £5,000, £10,000. He will just pack his load and go inside there and go and ruin their life. If this one's money finish now, because she's the one that did this whole wedding. Shingbai, I don't know if the agbada he wore is for the man that she was supposed to marry. Oh, I don't know. That's the only one that I can't explain. But the wedding is the wedding that she was supposed to do with another man. The man called up. Now they carry him. He can say, okay, make I, since she has money now. So I don't know if that agbada is for that man. He said people go and call that man and confirm from him if the agbada he wore is his own. You know, I was saying I suspected the three people that followed him, those yeye not two people at his back. Pé àwọn eléyìí ò jọ relative. I don't know, I look at them, irú àwọn who are this kind of people? Ìkan ṣe dreadlock sórí báyìí. Ìkan kò tiẹ̀ jẹun kánú dẹ́n pé kókò múyàn lẹ́gbẹ̀ẹ́ títì kó wá kó àwọn aṣọ àwọn wèrè sí wọn lára. Wọ́n á ṣàní ẹ ṣáà tẹ̀lé, ẹ ṣáà tẹ̀lé. He was the only one that managed to look good in his agbada. And that, I don't know if the agbada is his own or the man that was meant to marry that girl that called off the wedding. That's what I can explain. So the awareness I'm creating, all these women he has dealt with, Ọlọ́run á fòfò rẹ̀ mi fún wọn. This is their business, you understand? But you people that are here, are you learning? So that you will see him anywhere you see him. Station his face in your mind. Pick race. Don't have any business with him. Very pretty girl o, lọmọ yẹn tó fẹ́ yẹn o. Ọmọ yẹn fine. Even they are now saying that the girl has child for him. It's only 5 months relationship o. 5 months. 5 months. Ni wọ́n ti mọ́ra o. The wife gone. And the man heard, this particular man heard my chat yesterday. He is even saying to some, he said it that it's the wife that sent me. If he even knows how much I even, Ọlọ́run dáríjì mi, that I dislike the woman gan sef, because she's too slow. Wallahi. In fact, when I was talking to the person, she's slow. I'm not interested. The reason why I'm coming back to talk about this man is because I only, more or less like I'm the they sent me to come and I say, you can, but nobody fit send me, oh, nobody. If I want to do a case, you can't stop me and you can't send me. If I know that the case is worth talking about, I will. The only thing that pain me is that yesterday when I came to talk, I did talk anything that is sensible because I had rubbish information. I thought I had information. It's rubbish. Nigeria, the lady, she lives in Peckham. They call her Mama Florence. She's not based in any Nigeria. As a matter of fact, if she wants to, if she's watching, she will know. This is the I know she's watching because the husband watched it yesterday. The husband watched it. Yeah, I know she's watching. This is the picture on her profile as at now.
Eh? On her WhatsApp profile as at now. This is the picture she has on her WhatsApp profile. This is the picture. They think many people don't know that what you know is happening. The man is, the painful part is that he's preaching gospel. When you are running toward Christ, you are free. He is preaching gospel. How can you be preaching gospel and you are duping women? How can you be preaching gospel of God and you are duping women? Ah. And you are duping women. How can you be preaching gospel of God and you are duping women? Eh? Olaniyi Odefunsho. Olaniyi Odefunsho. Ha. Fear God. And it's somebody that gave birth to you. And you are doing this to women. You duped a nurse. You went, before you duped that nurse, you first of all dupe one that you know, you ran away from her. You were living with her. Before she came back, you ran away with her £3,000. You have packed your load. You went and started dating this nurse. You told the nurse that they are doing contribution at your place of work. The woman contributed £5,000. After you said people ran away with the money, people at your workplace, they ran away with the owó contribution. And you are dating the nurse, the CC nurse, you are sleeping with her. Irú jágbajàntìsì wo nìyẹn? Why? And you are a bloody civilian like us. You are a civilian. You are a bloody civilian. You are a bloody civilian. How can a civilian be treating a fellow civilian like that? Look at Hushpuppi. How old are you? Look at Hushpuppi. Hushpuppi, when he wants to steal and thief money, he will steal from the government. He will steal from everywhere. When they wanted to pack him up, they pack him with FBI. So, why are you stealing for women? How will we pack you up? Why can't you steal? The real men steal from the bank. They go and be fraudulent. They will do like Hushpuppi. Buy private jet. Go and steal from the government. Let them pack you and enter inside prison. Why women that are working, àwọn náà ní táṣẹ́rẹ́ ń sọpẹ́, when they have small small change now, they have arrived, they will be driving all this car, small small car náà ni. Eh? They will be driving all this small small car náà ni. They will think they have arrived. They will fall victim into people like you that pack from one house to another. Ọkọ orí ìkànnì ẹ̀ náà. Husband on the anger. Why? Why treat other women in this manner? I'm not concerned about the ones you've treated before. It's their luck. I'm not want to tell my courtroom people because I know that some of them, they may be looking for husband. So when they see you anywhere, they relay 440. They will do, yeah, ojú olè rè, olè, ojú olè rè, olè, they will relay. Wá sá fún sá fún ẹ̀mí wọn. It's not by force you must have husband, yo. This one is husband gbajẹ sinmi. After you dupe them, you will not leave them. Ìyẹn ló concern me. Pàṣán tá fi nà yálé ni Sunday orí kọ́ for the up forthcoming ones. And you will be taking, many of them that said, they said if a woman have 2K, they will marry you. It's bad when you are not an Indian. That if a woman have 2K, they will marry you. And you are working. You are a support worker, na carer. Eh? You are a support worker, you are a carer. Why? It's not as if you are jobless.
Do you know I can call the name of your office? I can just tell you everything. You work in Peculiar Care Home Limited, Studio 24, the Engine House 2, Vending Way, Abi Vending Way, Erith, DA 18 4AL. That's where you work. You see, people are there. You have hurt many women. You have hurt many women. For them to even tell me that you are working at 9 p.m., maybe they are thinking that you are closing at 9 p.m. today. Moji is closing at 8. Maybe they think I will go and wait at the door and arrest you. No, this is civil case. This is civil case. Case of adults. This is petty stealing. This is a typical example of gigolo. It's civil. You are manipulating them to get stuff off them. You only pack your clothes and packing. If somebody saying you, do you spend a dime? Although I'm not concerned about Mojisola, if she like, let her use all her money to do wedding. Problem ìgbésí ayé ẹ̀ nìyẹn, èmi ò tọ́mọ, mi ò mọ̀ rí. But you understand, you as a man, how shameless it is. How shameless is it, sorry, that on the day of your wedding, you couldn't tọwọ́ bàpò. Eh? Wedding that they've already planned before. They call off wedding. Ó wá fi ẹ́ ṣe replacement. Ah, shame on you. Shame on you. I'm ashamed of you as a man. And people are now telling me that you must have a reason for leaving, because that's why I brought it back. Yes, people may be thinking, oh, maybe your first wife is not hygienic. Maybe this, they are helping you to do. But I now say, okay, the one before the nurse that lives in Camberwell. Abi it's the nurse that lives in Camberwell. The one before the nurse that you pack out from her house. You know where I'm talking about now. Is that one too? Is that one too? She doesn't cook for you? Because I know the reason a man can decide to cheat is no sex. You are not getting sex from your wife promptly. Kò gbé wá, ìwọ náà kò gbé súnmọ́ ẹ. Some of you even say your wife, you like oral sex. Your wife is not kissing you. It's not sucking your yeye willy willy. And sorry, oh, kò kàn mí. That's why some of you are cheating. Then some of you say your wife is not adventurous on bed. Some of you say the many reasons. Some of you say your wife, the abroad wife, they overwork themselves. Abi they will always say that they are stressed up when they are supposed to cook for you. When your husband, even you people, let me tell you women on this platform, if your husband goes to work and come back, please be cooking for your wives or your husband. Be cooking for your husband. Be cooking for them. When all these other people, this one now, this man that is going about with single, single mothers, the single, single mothers jumping up and down from Olaniyi, go abi, what's his name again? Eh? Jumping up and down with single, single mother is the one making married women now to look like, what is the reason a married man will, after 5 children, will still go and be marrying other people? They say that they don't cook for them. Be cooking for your husbands. Ṣé ń gbọ́? Those of you that have husband, so that other people won't snatch them. Because irọ́ tí some of them máa ń pa nìyẹn. But if it is true that you are not cooking for your husband, yeah, if you are not cooking for your husband, it's not good. Which iṣẹ́ tó ń ṣe? You have to be, after cooking the main food and put in the fridge. If it's daytime is working, you're at home. When he come back, go and prepare eba or amala. Go and prepare food for him. It is wrong. You cross-legged in the house. You are not. If the man go, oh go nìyẹn. Because these people in London, walai, I know them, they know how to cook. Many of these lone parents, just let them catch your husband. Then you will come back here and be crying wolf. Kò kàn wá.
A máa fi ẹ́ ṣe analysis náà ni á dẹ̀ mẹ́nu wa kúrò. Cook for your husband. When you come back, ah, báwo ni honey, káàbọ̀. Okay, like me, I say honey. Anyone tó bá pe baba lágbájá, some of you local people, some of you call your husband Baba Ronke. Baba Ronke káàbọ̀, very, very ras. You understand? Anything you call your husband, when he enters, go and cook for him. Bó jẹ́ bà ní, quickie fún ni, give him. Cook. Ah, you don't expect him to come back from work. Òun ló tún máa lọ sínú fridge, lọ máa sóúnjẹ. Ah, some of you gan, you dey deserve it, you deserve it that they snatch your husband. Some of you. Wallahi, tallahi, small lie yasin. Some of you deserve it that they snatch your husband. Wallahi. Because nǹkan tí ìgbéraga tó dé sí yín, stress òṣì ìranù tó dé bá yín, I don't understand. Everybody is tired. Everybody is tired. As you see me, so I am very tired too. But when the man come like that, I dey struggle. Òun gan ló máa rí pé ah, pẹ̀lẹ́ Kúdí pẹ̀lẹ́, ó ṣe ó ṣe lọ sùn, máa bomi, máa mú, máa wò pa ẹ̀ ń fún lómi, máa dẹ̀ lọ sùn. Ah ah. Why? Why? There's no way you can be counting decades in marriage if you don't sacrifice. Eh? At least if it's that once in all the whole day. Some of you ẹni lọ́wọ́. Eh? Ẹlòmíì inú yín mo ti sọ títí, I brought different things. Do just for your husband. Ẹ ṣògùn sọ́kọ yín, ẹ fọ̀dí yín kó mọ́. I am 48, I am 50, I am 60, I am ṣe kíní kan. It doesn't matter. Kò mí pé kíkúrú náà wà ní díẹ̀ kí abala díẹ̀ kó dúdú kí side kan yellow. Take care of your eh? Hey, my son, mo mi nìkan àtọmọ mi láwọn. It's okay, so nothing. Take your spoon. I've already warmed it there. Go and eat it. No, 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 no. Yeah, take it. Do you need water? Okay. Just go and come and take water gently. Okay, go and eat then. Come and take water. You want me to bring the water? You sure? Let me put it down. Oh, sorry, excuse me. Torí èmi àtọmọ, that's okay, Farouk. Just go and sleep. Èmi àtọmọ mi nìkan púpọ̀ la wà nílé. I put it here. Okay, let me bring it there so that you just take it. No need to come there. Okay? Yeah. And don't rush and eat it. Eat it gently, okay? Eh? Gbogbo wa ta ní ìdí tídìí wa ti gẹ́tọ̀sì tó ṣe ẹ fọ̀dí yín kó mọ́, wash your bum. Many sometimes after maybe 1 month, 2 months, I always come. I will just tell you people, how is your nyash going on? No, how is your nyash yo? Is your nyash, is the current there? Is it circulating? Is water flowing there? Is the hair there? Is it white? Okay, if this is kuru that you are growing there, okay, see what I am using. Oh, it's prone to be like that. So you understand? Age is not on our side equally. As you grow, nyash go dey come dey get im own for body too. You understand? So this, I bring out what I use for you people. Go and buy it. Some of you will come to me and say, snap it, let me know it go so I buy. But some of you tó pé ẹ fẹ́ àfẹ́ kí ìdí yín kó ní kó máa fún ọkọ yín problem, ẹ ní rà. But bọ̀dá yẹn á wá ṣe ṣìnà. Àwọn tó dẹ̀ need ẹ̀ ń ta, those people that need him outside will snatch him. There will be problem. That's why some people are thinking, did I ask the woman very well? Is it anyash? Is it okay? Is it well thoroughly? I said, I didn't. How can I? What's my own? Did I even speak to her? You see, people will start to look for, because some people, their story is that, you know, the man is not enjoying sex at home. Some of you, the husband will say, I told you people my story. I don't hide it. The older I got, by the time I had low libido, mo fi wọ̀rọ̀kọ̀ fi ṣàdá. I look for a way to solve the problem of low libido. I first of all started watching blue film. Torí when you don't do it, The man will go outside. The man will go outside. I told you people, there's bomb, there's washing kissing for your nyash. It's not inside because the water that is good for the inside. Don't go with the side. Ṣé mo ra gbogbo àwọn ọbẹ̀ yẹn? You understand? You will rub it in àwọn ọbẹ̀ yẹn. Ó máa máa succulent. Ìdí yẹn á máa ṣe lò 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 lò. And when you do all and the man still goes like this one. You understand? We will understand. Not that we will be thinking, your nyash, was it okay? Were you cooking for him? Were you giving him food? You understand? You can't be leaving your men and just leave them like that. If they are there, and majority of these men, I've noticed something. The good men marry terrible wives. The bad wives marry good, the good men marry terrible wives. The bad men, not generally, the bad men marry good wives. Do you understand what I mean? Not all, but I'm just saying this what causes divorce and adultery. Some men, no matter all these things, their wife is up to date with it. They will still be doing shit. No, those are the ones that I mean. The good ones, the good wives marry terrible men. Do you know they are up to date? Their calendar is up to date. Their nyash, they okay. The food aspect, correct. Taking care of themselves, correct. Everything. Ìyàwó dáadáa ni wọ́n. They work hard, everything. Wọ́n ṣe gbogbo ẹ̀. The man go sí ṣán lọ bí wèrè. Go sí ṣán lọ bí wèrè. I told you people, when me, my all my libido, everything, ó parẹ́, ó paramọ́ ni, kì disappear. Ah, I wọ̀rọ̀ kan fi ṣàdá, mo dọ́gbọ́n, I find a way out. Because if not, it will affect your marriage. Some of you, there is your husband will want to kiss you. Eh? Eh? If your husband's mouth is smelling, go and buy good taste. Because if you don't kiss your husband, yeah, it's a problem. Eh? You have to be licking his mouth. He has to be licking your own. Eh? So and when you are not doing it and another woman is giving him this kiss outside, how am I comfortable bẹ́ẹ̀? Eh? Some of you, your men want you to lick his willy. Ẹ máa ṣe ẹ mummy G.O nínú yàrá. Kí ló fòṣì ganan? Kí ló fara dáradá òṣì iná? You people are the cause of the problem in these marriages. Because I'm just digressing to some instances where some people say money raises libido. Somebody said, no, you do know that when you are giving your husband correct, correct, you understand? That's why I told you people, when you say gbé wá, tó gbé fún tán báyìí, tó fún látẹ̀yìn, tó gbé so kásẹ̀ sókè, tó ṣe taekwondo, tó gbé gbogbo ẹ̀ fún, wàláì, you all his income, you will shop it. He will just look at you and say, "I want to carry you for dinner." What he never used to do before. He will just want to be, he will be gisting with you. There will be rapport in the house. Even sometimes you want to buy something, he can even see wristwatch outside and buy for you. Because you are giving him. When he say he wants your breast, you give him the two instead of only one. Some of you, simple kissing, you are not good at it at all. It's bad. It's your wife mouth smelling. Some women, they are young, they are just furniture in the house. The men are not giving it to them very well. Gbogbo nǹkan tó ń ba marriage jẹ́ rèé. I'm just digressing. Because these questions were asked that do I know if maybe that is the reason? And I'm coming to tell you people authoritatively that no, if that is the case, he would have stayed with other people. Do you understand? He would have stayed with other, as in one person, after his wife. Here, everybody is not good. And everybody that he has left, he has carried one thing. Owó lọ ni. He carry money go. So, it's not all these things that we know can be the cause of problem. You people didn't ask me when I went. I used myself as a, is it guinea fowl? Abi what do they call guinea pig? When I went to chow, lo, I discovered enhancer. I brought it to you people. That if you are the type that take out, if I brought the one for men, I brought it for men where you will be taking it. Kayamata ìyàwó lé wà. Kayamata for ìyàwó lé ó wà. Kayamata for housewife day. That your inside will be this sharabra, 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 sharabra. Your husband will be going inside and be enjoying it very well. Kayamata for housewife ó wà. I told you people, it's bitter like this ni. It's bitter when you put it your offer báyìí ni. When he enter, he will now go and do inside like this, do inside like this. When your husband enter inside you, your ara ẹ máa máa lọ ọkọ ẹ mọ́ra ni. He will experience another life. I told you people that when I said taking that something, the coming orgasm is different from the orgasm of before. The orgasm with that enhancer is heavenly. I'll be doing like this, I'll be doing like this, I'll be doing like this. There's kayamata for husbands and for housewives, because the woman that sells this thing, she strictly sell it to people that are married new. Go and ask her. She knows she's born again Christian. She will tell you, if you are not married, she doesn't sell it to, except you go and lie. Why do you allow other people to use it for your husband? If your husband's mouth or your wife's mouth is smelling, go and buy a nice this thing. If it's not medical, go take him or her to a dentist. Let them wash all the yoro and the tongue and use dental this thing, floss. Or kó máa yọ gbogbo ẹran. Majority of the time, men that like okele swallow, they have mouth odor because they like banga soup and they like àwọn okele. You understand, the soup for all those things and the meat, it ó máa ń há sí wọn lẹ́nu. Their mouth, they always smell like you understand, Nigerian food. If you know that is your husband's problem, try and be telling him to floss his mouth instead of not kissing him. Because some of you don't talk. If you body odor that your husband have, that's why you can't give him oral sex. Be buying him deodorant. Go to T40. Go and buy good lasting perfume. Put it here for him. Put it there. In the morning, let it be on his table, on you people's dressing table. In the morning, he will use his deodorant and also put it on the body. Give him the smell. Give him the smell that you want him to wear, that turns you on. What do you mean? That's all the question. What more? What more? If you let me tell you one thing. If you are satisfying your husband, you are doing ìyàwó, hey, pepper furu, ìyàwó pepper furu, pepper furu, ìyàwó pepper pepper furu to your husband, he will be all his money. Wallahi, you will shop everything. You will shop his money, except if he doesn't have. He will even help you. He will help you, and you are sure you will reduce shino, adultery in your home. The reason why some of these men too, they commit adultery, all these excuses of, yes, true, many African men, they are very irresponsible. Adultery is in their blood. But you can help yourself and him by trying your own best and leave the rest to God and his conscience to judge him. So that in cases like this now, they won't come and be asking us, hey, was the wife nyash? Was it clean? Did I know? Abi, how will I know? How will I know? I can't know. That's why every time I come to bring our updates, are you enjoying your sex? Are you sure you are happy with your marriage? Are you sure you are giving it to your husband at your own, you know? Are you sure when he's giving you, you are collecting it back? Are you sure you are besumo? Are you sure you are cooking for you? I always say it. I just do a reminder. We are all trying to keep our home. All these people that are snatching husband there, they are not doing more than I've told you. There's wife kayamata, do kayamata, lick it. Do you know what is kayamata? It's one house or something. Tí wọ́n máa ń la ó korò báyìí ni o. They sell it at where they sell all this our enhancer. The only that they call it aphrodisiac. I can go and bring it from upstairs for you people. Èmi ò ń parọ́. I told you people, I just my husband. T40, I use it.
If you are the type that like all those lick your plate, chop your plate, you use T40 and put it near your this thing like, ibo a máa smell sọ́kọ ẹ. Yeah, hey, is it possible you will open your yash to the air? No. All these things is just to, you can't be keeping outside and be working so hard and be collecting money and not keep home. Home is even most important because, oh, well, when two heads most time is better than one. When you are thinking too much, you have somebody to just take, I'm thinking, oh, eh? Even if it's your nipple, they will help you rub it. When you come, the thinking will reduce. Kò sí bí ìrònú yẹn ṣe pọ̀, ó bá fọwọ́ mú ọyàn ẹ, your body will cool. Can't you see that that's why they say that people that don't do sex, they are always angry. Ó máa ń bá kanra dé. Eh? I can't, is it out my mouth that I will use to be talking to you people? Is it all my mouth that I will use to be talking to you people? No. I can only talk small like this, and that's all. That's all. So don't allow, do your own and leave the rest. You understand? But the reason why I know that even if the woman that is this, the wife did everything, this man will never stay with her. Is because what about, who is the person saying with a woman? I see somebody saying with a woman. Who is the person? Eh? Who is this person? Who is this mad person? Comfort Eka. Who is this Tadi Were? Who is this mad person? Tadi Were? Who is this person? Can you people slam this person a lot of Comfort Eka? Which state is this one from now? Is this not a Port Harcourt? Oh God. Can you slam her a lot of hate on her this thing? I don't want to give this idiot audience. I can see she's a frustrated person. It might be that she's dead. You know, looking at her, I don't think she's in the world. She's Sakuda, yeah. Comfort Eka. You know, these people, they are dead. You know that the only people that come on social media, Comfort Eka now, you can see that name doesn't exist. It's the name of people that are dead. Okuni. She's dead. Akudaya, original. Akudaya, original. She's dead. She's a dead woman. So that is it. That is just the gospel truth. I can't help you people more than that. Willy Willy o, Punani o is the only way husband and wife can enjoy. Aside, you have to cook for your husband, kiss your husband, wife, husband, kiss your wife, love her, make love, make una bench each other, do am well well, as that, and then plan life together, nothing more. Bench each other, plan life together in terms of prosperity, work hard. So if all is in place and everything, you are taking care of yourself to your own understanding, and he's still messing around, you will know it's people like this guy. Hold on, please, because I have to go to another topic. Okay? I have to show. Look at the lady on her wedding day. Look at the guy.
He looks like Ashimole, abi? It's the girl that spent the money. I was told. I hear say in she not dey inside the money. She buy, he not put for the matter. I hear say in shingbai not dey the matter. Àwọn set àwọn Yomi Fabiyi. Àwọn set àwọn Yomi Fabiyi. They say in Shingbai no dey the wedding no. Say na wedding wey they don plan for with another for another man no. The man come withdraw. They come put am. He now kuku look say anyway, we work in the same place. He has started working at that place of work before this lady. So he then decided to replace the matter and went to marry. So I don't know if she's a victim. I wouldn't really know if she's a victim now, but that is her business. You know, sometimes when you are desperate to marry, you fall into, you know, sadly, I can't help her in that aspect. But I am showing the man. I'm coming, I'll show his picture again so that other people, I don't know if his face is showing, so that other people can be wary of him and they can be careful of him. They can be careful of him. They said this is not his first time. They said this is not his first time. Who is this person? Stop talk wrong. Abi were lele. Is it that same person? Let me block her. Let me block her. I think I've had enough of her. Sorry, guys. Let me block her. Let me block the idiot. Block her. Block her. Let me block her. Let her get out. Forget about her. I've blocked her. I can't stand idiots. She's an idiot. She should go out of here. I don't need her. Okay, the man, I just want you people to see the man. See the man very well. They say in Shingbai no deal. Aye, in Shingbai no dey. Okay, let me look for the man again. People should be careful of this man. Tell your family, your friends. They didn't inform their CEO. They hired to do the wedding. How can you be two people be working at the same place of work? Your CEO is not aware that so you know it will be so nice. They hide to go and do the wedding. I'm trying to look for his picture. He just came in from Nigeria last week. That was when they came in from Nigeria, just last week. I think they said the name, the car that this girl drives is it White Range? White Range Rover Vogue. Maybe one thing like that. That's what this lady drives. White Range. The nurse, hello, hello. That nurse you dupe is looking for you. That nurse. You know. Three people you dupe. Three. I'm looking for his picture, me, Mobiti. Three.
Olaniyi. It's a shame on you. It's really a shame on you. I'm ashamed of you. I don't know. I had... Okay. Yeah. It's a shame that this is happening. Sorry, guys. I think where those pictures are stored is quite different. You know, because we are going to file his name in the courtroom. Anytime we are talking about men that have done badly, you know, that I always mention, his name is now going to be in it. You know, you people remember the case of Mr. Olaniyi? I'll then talk, you know. The moment I mention it, it's a precedent. We are going to give him a number. You understand? So you people just know, okay, so we are bringing up gigolo matter. Men that go around sleeping with women or living with women. Asking, why has he been moving from one woman's house to another? Asking. Why? Let's even forget about the woman that has 5 children for him. Abi? Because he not send down now. Ask him. Ask him. Ask him. Eh? Who? Mayor Tabi Abi, don't come for us. So what do you mean it's Ijebu Egba? I reject it in Jesus' name. I'm from Ijebu. My husband is Egba. I reject it. What do you mean? What do you mean? Mayor Tabi? Which kind mayor are you? Fake mayor nìyẹn o. What do you mean? How can you attribute this is animalistic lifestyle? I wouldn't call it inhumane because you wicked, animalistic, treacherous, vindictive lifestyle. How can you attach it to Ijebu people or Egba? I reject it. I'm from Ijebu. If this guy is from Ijebu, if I know, wallahi, I will be very upset. Please, God forbid. I didn't even bother to ask where he's from. I can't be bothered. Egba báwo? My husband is from Egba o. Láíláí, I reject it. Ọlọ́run ò ní jẹ́. Láíláí. So this kind of people not fit come from our place. So don't ever attach such to us. We reject it. There is a state called Boko Haram. Do you know Sambisa Forest? He is from Sambisa Forest. There is a place called Sambisa Forest. There's a place called Sambisa Forest. He is from Sambisa Forest. How can you be saying that you see him? Sorry, let me look for the picture. They distracted me. Let me call. So I can quickly do this other woman's case. I beg. They distracting me. No, they be me jù. Inú dẹ̀ bí mi jù. See the man. So please, where you see him, let me enlarge. The moment you see him, run for your life. Run for your life. Run for your life. Women, anywhere you see him, they live in Peckham. Run for your life. Run for your life. Can you see him? Run for your life. His place of work is at Thamesmead North. Run for your life. Run for your life. Run for your lives, you people, especially all those of you people in London. All this is a cool guy. Olatunji, why won't you say he's a cool guy? Shebi you are always here to support all the bad, bad people. The same you came here, you supported, what's his name? Oh, 2Baba. All the people that are doing bad, bad things, you support them. But 2Baba, you were here to support him. So how won't you say he's a cool guy? I'm not surprised now. I'm not surprised. How won't you say he's a cool guy? All right, guys. So anywhere you see this man, Run for your life. Even the nurse now, they have promised the nurse, the CEO have promised the nurse of that their peculiar home carer bikini kan that they are going to pay, they are going to be removing from his salary to pay the nurse because she went to report pé ó gbé owó òun sá lọ, £5,000. Eh? Odindi £5,000. That's what he does. So, and he's dating the woman. Oh. He's dating the woman. Or he was dating the woman. It was after that woman he fall into Bisola. I said Bisola, Mojisola. So Mojisola now, she needed husband because somebody just called off her marriage, so she wanted to marry. Yeah, and the reason why the person called off the marriage, she knows, we know, you understand? So she now, they you know all these men that are oriko, okay, you come, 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 puppy, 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 come, puppy, come, come, come to Nigeria. Ó bá mo lọ Nigeria, wọ́n wọ agbádá sí lọ́rùn. You can tell if he really spend money to do wedding, really, you can tell person that spent money to do wedding, a man. You can tell when it's a woman that spend money for wedding. So that's what happened. Okay, puppy, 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 shoo, Draco, Draco, let's go. That's how they are. Okoriko. Anytime, may any day wedding, tomorrow they come out of it. Anytime wedding. So I'm not concerned about the person wey marry. I'm only concerned about you people that are based in London that are my own. Be careful. Run for your life. Anytime you see men like, there are many. Ó pọ̀. Many places they are located. But ojú olè rèé, olè, we don catch this one. We catch am. We don know am. You understand? We don know am. So you people have created the awareness for all of you to know him too. That's all. We can anyone he dupe after now. You ó dupe any. It's your bloody business. It's not by force you must have husband. Go and buy dildo. Don't have £2,000 in your account and be working hard and wá kó fáwọn fake aṣímọlọ́wọ́. All this àwọn shirt Brand Thomas kan, Tapons Pink kan, a máa gàndí kiri, a máa fi kọ́ ẹ lómi ọbẹ̀ jẹ, a tún máa gbé gbá ẹ fún ẹ. And I still carry them go Nigeria, go dey do wedding for them. It's rubbish. It's not investment. That is not investment. It's not an asset. It's waste of time. Nílùú òyìnbó, òṣì èèyàn kó gbogbo ayé èèyàn sínú basket ni. It's bullshit. It's nothing good. I know it hurts to talk like this, but I have to be real with you. Real men don't behave like that. Real men, they have the fear of God inside them. You will never see a real man do what he's doing. Láyé. Real men don't do that. So that's why sometimes I don't pity some women when they fall into men like this, their trap. Because sometimes when you are too desperate, you will fall into men like this, their hand. It's okay. But some of you that are on this platform that are my own, I know how it is. Don't fall for, don't, ẹ má jẹ́ kí gíláàsì ojú ẹ̀yẹn jẹ yín o. It's all fake. Kò bá nǹkan kan dé, e not come with anything. Nothing. No insurance. Wo, hit and run ni. Hit and run. Kò bá nǹkan kan dé. Be careful. Be what? Yeye, adjust your belt, ma. You are looking like the prophetess. Àwọn cut clerk mi, wọ́n máa àwọn cut clerk mi, wọ́n máa ń ta sí mi. Real, so be careful. Don't fall for all this. Don't fall for all these men. Do you understand? I will still say it. Why didn't he do what Hushpuppi did? Let him be. You know, Hushpuppi is a man. Hey, hey. Hushpuppi is a man. Oh, dupe.
He dupe Saudi, he dupe American, he chop their money, he drive jet during his lifetime kó tó jù sẹ́wọ̀n. He wore some nice, he no live on women. Nobody fit talk say. In fact, many people that we are even looking into their case now, they shop from his hand. Hey, that is a man. Ọmọ tó lọ sójú ogun yẹn, why can't he dupe United Kingdom? Kí wọ́n gbé sí ẹ̀wọ̀n. We go know say, ah ah, ọmọ na struggle. Duping women, swindling women, that is gigoloism. That is being a gigolo. You are wicked. Ah, whereas what we call abiamo, if all these women, they come out in the midnight and they go naked and wọ́n èpè fún. Don't you know, God forbid, God forbid, God forbid, all his children. Do you know that because of him, he can pass generational curse to them? Do you know? Don't you know that àbí ẹ̀ṣẹ̀ ìyàwó àti ti bàbá lórí ọmọ títí dé ìran kẹrin? Do you know? You read that part in your Bible? So your husbands, our husbands, our sons, they have to behave well. We have to behave well. Abi, don't you know? You don't know. So it's not a matter of anything. Don't go and give birth for this kind of man. No. Be careful. Run for your life. This is gigolism. The group, he is even learning. He's a learner. Because all this money now, all this 3,000, 5,000, you can see that he's a learner. It's this small level. They pack. There are some that are bigger than him in that London now, but he is a small gigolo. Àwọn gigolo, àwọn táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ gigolo. You understand? So he targets all these nurses, àwọn olówó kwẹ́kwẹ́kwẹ́ yẹn náà ni àwọn náà struggle, àwọn carer yẹn ló ń target. Target, politicians, like, go to Nigeria and go and target politicians. Get that level. If to say now all those big, you know, say some of them are Nigerian politician women they target. All this carer, àwọn náà struggle ni. Wo, ẹ jọ̀ọ́, K-Money Signatures. Please don't hesitate to buy my kimonos. The same thing. It's called Teal Blue. Yeah. K-Money Signatures. Yeah. It's kimono. And our scarves, all in stock. Different colors. K-Money Signatures. So you know, there's no need for me to show you. Just get in touch should you have interest. Now, let's quickly listen to this woman. Let's quickly listen to the Cut Clarks. I am not seeing you people share this thing I told you people to share. I am not seeing it. I am not seeing it scroll up. I think I have to call the people that own the businesses. They should come and be putting in their business themselves. Because you people were just supposed to be putting it in randomly every 5 minutes, or not even 5, every 2 minutes. You put it in, you put it in. You just have to be putting it in continuously. By the time we finish a chat, even if it's 500 you put in, it's okay. You just need to be pasting it. That's a way of advertising. I haven't seen a single one since. Sorry. So yesterday we were talking about a pastor whom the... I have to hurry up. I will allow this woman to talk. Sorry, those of you that don't understand Yoruba. I am so sorry. No, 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 no. Why this? Why this? Why? No, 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 not the K-Money backup. No, I said advert. Cut Clark 2. Advert of Zafi Concept. We Yeti wig. That comprehensive list is all I didn't say put link. No. Advert. Their phone number, adverts.
That's all. What's the name of that woman? This is a woman that sent her video to me crying out regarding her brother, her younger brother. This woman is in her 60s. She said the younger brother have killed their older brother and because of property, and this man is a pastor. I want you guys to listen to her. She sent it to me personally. Now, the problem here is this. The problem here is this. It boils down to mothers. Ọlọ́run ò ní jẹ́ ká, may we not leave properties behind and our children will be at loggerheads with each other. May we leave properties behind, but it is better with what I am seeing in this kind of situation, it's better to always write a will. I've said it before. Will is a very good thing. When you become intestate, in the sense that when you die and without writing a will, this is bound to happen. The ones that are greedy will go, and they, it's so surprising with the way this woman spoke, how they are even abroad and a pastor, and they are killing each other. Anyway, listen to her. And you know what? I'm so sorry to say this. Sometimes you will just hear things like this. You will hear people, that man might start saying that they will start to look at her like someone that is depressed. Someone that sat down and narrated her story. Do you understand? Narrated her story this long ago. Everything, remembering name, they will say she's depressed or, but sister I want in scon. People will now start to look at her as a mad person, as opposed to addressing the issue. Because somebody cannot sit down like this and talk this matter this long, and nobody will answer her. Let me try and look for the video. It's sad. It's very sad. You people, sorry, the ones that are not Yoruba, I will try and be translating it. Sorry.
Ẹ̀yin ọmọ ayé, ẹ̀yin ọmọ aráyé, mo fẹ́ kẹ́ fìdílé nǹkan àbí kẹ́ wá nǹkan fìdílé. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn láàrin àwọn ọmọ ìyá, láàrin ẹbí, láàrin ará, láàrin fámìlì, mẹ́wàá ń ṣẹlẹ̀.
She's in America.
Mo fẹ́ kẹ́ jókòó kẹ́ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ tó bà mí nínú jẹ́. Mo ronú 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 ronú, mi ò rí èèyàn kankan bá sọ̀rọ̀ yìí àfi kí n gbé sáfẹ́fẹ́ kí gbogbo ọmọ aráyé kó bá mi farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Torí ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín, kì í dẹ̀ ń ṣọ̀rọ̀ eré, kì í ṣọ̀rọ̀ àwàdà. Mo ti ń ro ọ̀rọ̀ yìí láti ọ̀nà ti jìn, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí affect life mi, but mo ń rọ́jú, mo ń tiraka, mo ń mú mọ́ra. Olódì mi ti ṣì wá nítorí ìrònú. Wàhálà ń bẹ. Ọlọ́run má jẹ́ kí wọ́n bíyàn sáàárín àwọn ọmọ ìyá Awùsá nínú ẹbí èyí tó pera wọn ní pásítọ̀, tó pera ní pásítọ̀, odindi pásítọ̀ bá ń wò ó, Ọlárẹ̀wájú Babátúndé bá ń wò ó, tó ń gbé ní Salford, Manchester ní London. Àwa mẹ́jọ ni wọ́n bí. Most of àwa mẹ́jọ tó bí, méjì ti kú nù wa, ó kù mẹ́fà. Nínú àwọn ọmọ mẹ́fà, most of us wà nílùú òyìnbó, tọ́lúkálukú face life ẹ̀. Mo rò pé
She's talking about her background, that there's eight, two is dead.
The remaining six are abroad. But sadly, she regrets the fact that she's born in amongst terrible siblings.
Mo rò pé nínú àwọn ọmọ tó kù, most of us wà nílùú òyìnbó, a máa ń lọlé. Ṣùgbọ́n nígbà tí wàhálà ogún òṣogún tó ṣẹlẹ̀, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ì fẹ́ dárúkọ mi, mo yìí máa dárúkọ mi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé kó gbọ́ story yìí. Ní ìgbà tí màmá wa ní ogún, wọ́n ní ogún, wọ́n ní ilé tó kárí everybody, wọ́n dẹ̀ ní extra ta lè pín owó ẹ̀, ta lè tà, ta lè pín owó ẹ̀. Nínú extra yẹn, wọ́n rò pé ìkọ́nù àwọn ọmọ ìyá wa, orúkọ ẹ̀ ń jẹ́ Babátúndé, Pásítọ̀ Babátúndé Ọlárẹ̀wájú Báńwò, ó ń gbé ní Salford, Manchester. Nígbà tí màmá wa kú, màmá ò ṣe will.
Their mother didn't write a will.
Mama fi ogún sílẹ̀, wọ́n ní kán pé ogún. Gẹ́gẹ́ bí èèyàn bẹ́mi ṣe jẹ́, mi ò bá wọn dá sí i. Mò ń ṣe ilé ayé tèmi. Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní wọ́n pè nǹkan kan fún mi, mi ì tẹ́ tètè yà sí. Nígbà tí màá yà sí, àbúrò mi Pásítọ̀ Túndé Báńwò tó ń gbé ní Salford, Manchester, ó ti ń lọ gba owó ilé tó pín fún mi. Ẹ̀gbọ́n mi wá ń sọ fún mi pé àjẹmọ́nú lógún, nǹkan kí nǹkan tó bá pín fún ẹgbàá bẹ́ẹ̀, bó kéré, èyí tó wọ̀ sí jù náà pín fún mi. Nígbà tó yá ṣá, after 2 years, ń bá lọ, ń bá ní kí n lọ wo ilé tó pín fún mi. Ilé yẹn wọ́n ti bà á jẹ́, àwọn tenant tó ń gbé bẹ̀ wọ́n ti balé jẹ́. Èmi ni mo mú owó developer kan, ó gbé owó mi sá lọ. Ìyẹn ni mo ní kó tiẹ̀ bá mi tún ṣe. Sọ̀kú Olúgbòde ló ń jẹ́. Ó gbé 7 million lọ, ó gbowó lọ́wọ́ àwọn tenant, ó lóun rent ẹ̀, ó gbowó lọ, ó gbé fáwọn yẹn, àwọn yẹn ṣe máṣámáṣá. Èmi ò tiẹ̀ ráyè. Ṣùgbọ́n pábánbárì ọ̀rọ̀ ní Pásítọ̀ Báńwò bá dìde, ló bá kọ ìwé fún ọmọ ẹ̀gbọ́n wa, àkọ́bí wa, Ọlájùmọ̀kẹ́ Agnes Ọmọṣẹ́bí, Olúmídé Ọmọṣẹ́bí. Bàbá Olúmídé ti kú. Olúmídé jẹ́ ọmọ kan tó jẹ́ agbójúlógún. Ó pẹ̀rẹ̀ ní lọ́ọ̀yà, kò dẹ̀ pass law school ní Nàìjíríà, but tó máa ń impose ara as a lawyer. Èmi ò mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣàdédé la gbọ́ pé ọmọ ọmọ ó lọ gbé ilẹ̀ grandma ẹ̀, ó lọ gbé tà. Àwa tàdé ní ogún, àwa ńlé, àwa láyé, àkú, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan ti kú. Ọmọ yìí kéré sí nǹkan tó ṣe yẹn, ó kéré sí pátápátá. Olúmídé Ọmọṣẹ́bí, Ìwàjà ló ń gbé. Ó lọ fẹ́ yàwó. Lọ́lúmídé bá gbé ilẹ̀ ìyá wa, ló bá gbé tà. Ilẹ̀ tó ń tà ní 60 million, Olúmídé tà ní 30 million. Ó lóun fún Buhari ọlọ́tọ̀ ní 10 million nínú owó. Ó mọ́wọ́ yẹn ń ṣe mọ̀kùmọ̀kùn, mi ò gba sísì. Ó mú owó, ó ra mọ́tò, ó ń ṣe ilé ayé bó ṣe wù ú. Ó ra jíìpù fún ìyàwó tó fẹ́. Ọmọ ọmọ lẹ́lẹ́yìí, ó kéré sí mi, igi mú jìnnà sórí. I'm in my 60s. Igi mú jìnnà sórí, kò tiẹ̀ tọ́ sí rárá rárá rárá. Mi ò gbọ́ ibi tí ọmọ ọmọ ti ń gbé ogún grandma ẹ̀ta táwọn tó ní ogún tó wà ń bẹ̀. Èmi ò mọ̀ pé Pásítọ̀ Túndé ti ṣèwé fún Olúmídé pé kó gbé ilẹ̀ mọ́mì wa tà. Akọ̀dẹ̀ ń gbọ́ fìrífìrí pé àwọn èèyàn kan wọ́n fẹ́ kọ́lé sórí ilẹ̀ yẹn, ilẹ̀ tó ti wà for years.
Ilẹ̀ yẹn ó ń ṣe ọ̀rọ̀ 30 years tílẹ̀ yẹn ti wà ní Babs Animashaun ní Natufe Street ní Sùúrùlérè. Ilẹ̀ 60 million ló ń ta ilẹ̀ two plots. Olúmídé gbẹ̀tà kò fẹ́ anybody lówó, ó dáná owó ni. Òun àti Pásítọ̀ Túndé àmọ́ àárín yẹn. Nígbà táṣìírí wọn máa tú, lọ́ máa ń takora wọn, lọ́ ń takora wọn, lọ́ ń takora wọn. Àsìdá màmá ẹ̀ ó wà láyé, kò lè ṣe nǹkan kan sọ̀rọ̀ yìí. Ìyẹn màmá Olúmídé Ọmọṣẹ́bí. Ìwàyà ló ń gbé, àwọn tó bá ń gbé wàyà, ẹ lọ wádìí Olúmídé. Màmá ẹ̀ Agnes Ọlájùmọ̀kẹ́ Ọmọṣẹ́bí, MFM náà ń lọ. Ó mọ̀ nípa ẹ̀ bọ́lúmídé ṣe ta ilẹ̀. Ó wá ń sọ kọ́ má fìyà jọmọ wọn o, kọ́ fọmọ òun lẹ̀ o, as if to say nǹkan tọmọ ẹ̀ ṣe ó dáa. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ máa bá mi gbọ́ sórí yìí o, kẹ́ máa bá mi, ẹ máa bá mi dá sí o.
Hold on, hold on, ma.
Torí
Anu Oluwapo, that is why you have to sit down. When they say sit down and listen, she said the younger brother gave the boy access to the land documents. You see, sometimes the questions you ask, she already answered it. Did you hear her say they have the boy, the nephew, and her younger brother, Pastor Banwo? I don't even know where I heard RCCG. Me ò tiẹ̀ mọ̀. Anyway, maybe she mentioned RCCG to me. Okay, let me just, she already said it that Pastor Banwo in conjunction with the nephew.
Tó bá yá, máa fi nọ́mbà mi sílẹ̀, àwọn tó bá máa call in. Nígbà tí ọ̀rọ̀ yìí ń lọ ní wọ́n bá ní wọ́n máa gbé Olúmídé lọ sí court. Àṣẹ Pásítọ̀ Túndé ti ṣèwé fọlúmídé pé kó ta ilẹ̀ two plots ní Natúfẹ̀ ní Babs Animashaun ní Sùúrùlérè. Ọ̀rọ̀ yẹn gbọgbẹ́ nínú mi, mo ti ń ro ọ̀rọ̀ yẹn for years, máa ń ronú gbà mí, máa tún mú kúrò lọ́kàn, máa tún ronú, máa tún mú kúrò lọ́kàn. Nísìnyí ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé ẹni tó ra ilẹ̀ yẹn ó ti ń kọ́lé lé lórí. Pásítọ̀ Túndé ó gbé Olúmídé lọ sí kóòtù nígbà tó mọṣẹ́ ibi tóun ti ṣe, ó wá ń lo bóbò, ó lóun gbé Olúmídé lọ sí kóòtù. Ìwé tó ṣe fọlúmídé lolúmídé bá gbé jáde ní adájọ́ bá da case. Gbogbo àwọn ọmọ yòókù àmọ́ sí o pé Pásítọ̀ Túndé Báńwò ó ti ṣèwé fún Olúmídé pé kó ta ilẹ̀. Nígbà tí yẹn tún ṣe tán, Pásítọ̀ Túndé tún gbéra. Ẹ̀gbọ́n wa tó jẹ́ àkọ́bí ọkùnrin nínú ọmọ ìyá wa ó kú. Níṣẹ́ ni Pásítọ̀ Túndé tún gbéra, gbogbo ilé bọ̀dá yẹn tó wà ní ọgbà ní Agége ó gbẹ́sẹ̀ lé. Three flat tó ń gba almost oye tó ń gbà lọ́dún, mi ìfẹ́ sọ torí figure yẹn ó ga. Boys quarters wà ń bẹ̀. Ilé yẹn, ilé Sùúrùlérè, ilé Àgùdà. Àwọn tó bá mọ̀ nípa Àgùdà, wọ́n mọ̀ pé ilé Àgùdà ó máa ń wọ́n. At least ó kéré jù, wọ́n máa san 600 a year fún flat, àbí kó máa lọ sí 800.
True. True.
Túndé gbẹ́sẹ̀ lé, Pásítọ̀ Túndé ó gbẹ́sẹ̀ lé. Nígbà tí bùrọ̀dá wa kú, ó gbé girlfriend, ó dẹ̀ níyàwó sí Manchester, ó gbé girlfriend wá síbi tó kú. Gbogbo èèyàn ló rí mi bí mo ṣe ń ké, bí mo ṣe ń tara níjọ́ yẹn nígbà tí bọ̀dá yẹn kú. Túndé ló gbé bọ̀dá yẹn ló wá sí Èkó. Àmọ́ ibi tó gbé bọ̀dá lọ, àmọ́ nǹkan tó fún jẹ. After 2 weeks tó gbé bọ̀dá jáde la gbọ́ pé bọ̀dá kú. A dẹ̀ sin bọ̀dá. Èmi dẹ̀ mọ̀ lọ́kọ̀ ara mi pé Túndé ló pa bọ̀dá. Túndé ó mọ̀ nípa bí bọ̀dá wa ṣe kú. For 20 years ni bọ̀dá fi ní stroke. Kì í ṣe pé kò sówó, owó wà. Wọ́n gba woman kan bá ìyá ọpẹ́, òun ló ń tọ́jú bọ̀dá. Òun ló odidi three bedroom flat náà fún bọ̀dá tí bọ̀dá ń gbé. Bọ̀dá, ọmọ tí bọ̀dá bí, ọmọ yẹn ti kú, so bọ̀dá ò lọ́mọ. But ìyá ọpẹ́ yẹn ló ń tọ́jú bọ̀dá, jíjẹ mímu nírọ̀rùn, torí bọ̀dá ní ogún lẹ̀.
Ṣùgbọ́n gbà tí Túndé máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀wọ̀n àti Agnes Ọlájùmọ̀kẹ́ Ọmọṣẹ́bí, wọ́n lé ìyá Ọpẹ́ tó ń tọ́jú bọ̀dá for years, over 20 years. Wọ́n lé ìyá Ọpẹ́, wọ́n lé lọ. Túndé gbéra, ó gbé bọ̀dá sínú plane. Àmọ́ nǹkan tó lọ ṣe fún bọ̀dá, àmọ́ nǹkan tó fún jẹ. 2 weeks after ni bọ̀dá fún ṣẹlẹ̀ tó kú. Ẹni tó jẹ́ pé bó bá ní treatment ní St Nicholas, owó wà, wọ́n ń tọ́jú ẹ̀, everything wà. Bọ̀dá ń jẹ, ó mu, wọ́n ń fọṣọ ẹ̀, wọ́n ń wẹ̀ fún, wọ́n ń fún lóúnjẹ, kò sí nǹkan kan. Air Force ni bọ̀dá ti sick. Wọ́n ní good position mi mọ́ post wọn ní Nigeria Air Force kó tó di pé sickness yẹn ó dé bá wọn. Ṣùgbọ́n nígbà tí bọ̀dá kú, Túndé gbé girlfriend, ó gbé wá. Ìyẹn ló ṣe gbogbo ètò bọ́n ṣe máa ṣe party, bọ́n ṣe máa sìnkú, ló so oúnjẹ, ló ṣe gbogbo ẹ̀. Lady náà wá approach mi nígbà yẹn, ṣùgbọ́n mi ò fún ní audience. Oníyàwó Dorcas bá ń wò ó ní London, ó dẹ̀ tún gbé girlfriend. Ọ̀tọ̀ lẹ́ni tó bímọ fún ní London tá à ń sọ yìí nígbà yẹn, tó fi ọwọ́ bo gbogbo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ó dẹ̀ níyàwó, ó dẹ̀ pẹ́rẹ́ ní pásítọ̀. Àwọn chọ́ọ̀chì tó ti ń ṣe pásítọ̀, ó ti yẹ kó ti lé, because ó ti bayé jẹ́, ó ti bọ̀run jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe. Mi ò bá du ogún o, mi ò bá Túndé du ogún, ṣùgbọ́n ó jẹ́ ọgbẹ́ nínú mi torí mò ń ronú pé, ah, ìwọ Ọlọ́run, ìyá kú, ogún tó fi ilẹ̀ wọ́n ṣe báṣabàṣa. Bàbá kú, ogún tí bàbá fi ilẹ̀ wọ́n ṣe báṣabàṣa. Bàbá ní ilé méjì ní Márọ̀kọ́. Nígbà tó wó Márọ̀kọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì fún bàbá ní ilẹ̀. Ilẹ̀ náà wà ní Lẹ́kí, kò sẹ́ni tó mọ̀, Túndé nìkan ló mọ̀. Ó lọ ń gba owó lórí ilẹ̀, ó lọ ń gba owó ilẹ̀ yẹn, kò sọ fẹ́ anybody. Ó ń dàgbà, ó ń dáná ni. Èho pásítọ̀ tó pẹ́rẹ́ ní pásítọ̀ Ọlọ́run, mi ì dẹ̀ bẹ́ẹ̀ dùn kankan, mi ì bẹ́ẹ̀ dùn ogún, mi ì bẹ́ẹ̀ dùn kankan. Ṣàdédé lọ pè mí ní US, ò ń ṣe èpè láì bẹ́ẹ̀ jà, láì bẹ́ẹ̀ ta, láì bẹ́ẹ̀ dùn kankan. Ó lóun ò ní kú síbi tí aṣọ òun bá dá wà. Mo dẹ̀ dá padà fún un, mo ní wọ lóò ní kú síbi táṣọ ẹ̀ bá wà, nítorí kíni? Àdàbí ti tó fún ẹ fún nǹkan tó ṣe. Àdàbí ló máa dá àdàbí tó bá yẹ pé mo fẹ́ do anything. Babátúndé Ọlárẹ̀wájú Báńwò, pásítọ̀ tó ń gbé ní Salford, Manchester, àdàbí tó bá yẹ pé mo bẹ́ẹ̀ du ogún, mo bẹ́ẹ̀ du nǹkan kan. I'm in my 60s, mi ò ń ṣọmọdé tó believe pé bóyá ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ du ogún, but gbogbo nǹkan tó ń ṣe, ó fa Olúmídé mọ́ra. Olúmídé gbé ogún bàbá ẹ̀, ó gbé ta ọmọ ológun ajẹbíríkì. Nígbà tó fẹ́ ní bá law school tí ò pass, ogún ló ń tà kiri, tó ń pọ̀ sára ẹ̀ as a lawyer. Last time tí mo lọ sí Nàìjíríà, àwọn tenant mi ló wọ̀nù mi pé kí n máa lọ sí US, pé because àwọn èèyàn kan ń parade ilé mi, pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Aládẹ̀ fún mi pé kó má jẹ́ hired killer. Mi ò dágbére tí mo fi sá nítorí Túndé Ọlọ́run máa rán hired killer òun àtọlúmídé. Mi ìsọ̀rọ̀ yẹn fún anybody. Nígbà tí ọ̀rọ̀ yìí dé stage ni mo ní máa pariwo, gbogbo ayé máa gbọ́ eléyìí. Bàbá Pásítọ̀ Babátúndé Ọlárẹ̀wájú Báńwò, òun àti Olúmídé, ṣé kọ́kọ́rọ́ ilé mi mo gbàgbé ẹ̀ sọ́wọ́ ìyá Ọpẹ́ lọ́wọ́. Ìyá Ọpẹ́ dẹ̀ ní òun mú fún ìyá Tòlú yẹn, Agnes Ọlájùmọ̀kẹ́ Ọmọṣẹ́bí, tó ń lọ sí MFM ní Ìwàyà. Mo dẹ̀ délé, mo bẹ̀rẹ̀ kí ilé mi, wọn release kọ́kọ́rọ́ ilé mi, wọ́n làwọn ò rí. Àwọn èèyàn tí mo sọ fún wọn ní kí n wá bí máa ṣe change kọ́kọ́rọ́ ilé, nítorí kíni? Wọ́n ti ń ṣe ọ̀nà láti pa mí, ṣùgbọ́n Ọlọ́run ò fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́. Wọ́n ní ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Mi ò bá wọn jẹ gbì, mi ò dẹ̀ ní kú gbì. Ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹni tó bá mọ Pásítọ̀ Babátúndé Ọlárẹ̀wájú Báńwò, Ní Salford, Manchester. Bóyá dẹ̀ ti kúrò ń bẹ́ o, mi ò mọ̀ o. Ẹni tó bá mọ̀ ọ́ kó bá mi sọ fún. Igbá ló ń pa òun ò kí ń pàwọ́. Ìyá mi àti bàbá mi George Bánwò kò ní lọ sùn. Ìyá mi lọ́rùn kò ní lọ sùn torí wọ́n fẹ́ pa mí ni, torí ogún mi dẹ̀ bá wọn dún ogún. Ẹ bá mi, ẹni tó bá mọ ẹ Babátúndé Bánwò kó bá mi sọ fún. Àwọn mẹ́jọ lọ bí. Nínú àwọn mẹ́jọ, méjì ti kú, ó kù mẹ́fà. Nínú àwọn mẹ́fà tó kù náà, àkọ́bí wa Agnes Ọlájùmọ̀kẹ́ Bánwò, òun àtọmọ Olúmídé lọ́pàdé àpòpọ̀ lọ́lọ́ ta ilẹ̀ màmá. Kọ́bọ̀ mi ò gbanú ogún wọn nínú ilẹ̀ tọ́ta o. Wọn ò pé owó yẹn fẹ́ anybody o. Olúmídé dáná ni o. Ẹ ti gbọ́ ibi tí nephew tó lọ ń ta ilé grandma ẹ̀. Ọmọ tó ń pè ní Olúmídé Ọmọṣẹ́bí, Olúmídé Ọmọṣẹ́bí. Ẹni tó bá wà ní Ìwàyà kan béèrè Olúmídé Ọmọṣẹ́bí. Joseph Harrison ni màmá ẹ̀ ń gbé. Tó bá yá, màá tún padà wá láti wá ṣe live show yìí lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo details ni màá, gbogbo bó ṣe jẹ́, bí iyọ̀ ṣe dùn, bí ata ṣe dùn, bépo ṣe dùn, bóròró ṣe dùn, gbogbo ẹ̀ ní tún máa analyze. Nítorí nílé ayé ta wà yìí, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe. Kò sí nǹkan tá a mú wá, kò dẹ̀ sí nǹkan tá a máa mú lọ. Àwọn ìyá wa àti bàbá wa tó ní ogún àwọn dà, wọ́n ti kú. Ìwọ tó pẹ́rẹ́ ní pásítọ̀ awítọ́ oníwọ̀ làrólé àrólé ẹbọ nígbà tó tún máa gbé dimension wá, ìwọ ní nítorí pé bọ̀dá yẹn kò lọ́mọ, ìwọ máa ṣe foundation lórí orúkọ bọ̀dá yẹn, yẹn ló máa fi ṣe ilé bọ̀dá tó lọ ń gbowó ń gbọ́ owó lé ilé méjì ní ọgbà, ilé méjì, 600,000, 600,000 a year ló ń gbà lórí ilé tó wà lọ́gbà, three flats àti four boys quarters. Ìwọ náà ló ń gbowó ẹ̀ minus èyí tí wọ́n ń gbà tó jẹ́ tiẹ̀. Ó tún wá ń ṣe èpè, Ọlọ́run máa kú, òun ò ní kú síbi táṣọ òun wà. Mo ní o ò lè pè mí lẹ́nu. Tó bá jẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá mi, àdàbí tó bá pẹ́ mo bẹ́ẹ̀ du ogún, gbogbo owó tó bá gbé o máa fi ṣera ẹ̀ ni, nítorí mi bẹ́ẹ̀ dùn kankan. Gbogbo èyí tí Túndé, tí Babátúndé Ọlárẹ̀wájú, Pásítọ̀ Bánwò tó ṣe, ẹ̀yin ọmọ aráyé, ẹgbà yìí kẹlọ kẹgbẹgbẹ mi, kẹlọ dọ́kọ̀ káyìn náà lọ rò. Tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ nínú ilé yín, nídìílé yín, láàrin ẹbí, láàrin ọgbà, aládàáni kan jẹ́ èèyàn tó lóun lórí mẹ́wàá, wọ́n sọ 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 àfìgbà tó ta ilé yẹn kọ́bọ̀ bí ìbá wọn gba kọ́bọ̀, bí ìdẹ̀ bá wọn dùn kankan. Ẹ bá mi bẹ̀ Túndé Babátúndé, Pásítọ̀ Babátúndé Ọlárẹ̀wájú Bánwò tó ń gbé ní Salford ní Manchester, ẹ bá mi bẹ̀ kó má pa mí. Mi ò lọ́lé látijọ́ ọjọ́ yìí o, mi ò lọ, mo lógún, mo ní nǹkan tèmi o. Ilé mi, àwọn nǹkan ní mi ó wà Nàìjíríà. Mi ì títorí ẹ̀ lọ́lé, torí mi ní jẹ́ kí Babátúndé Pásítọ̀ Bánwò kó wá pa mí. Pásítọ̀ Ọlárẹ̀wájú Babátúndé Bánwò, nígbà tí bá tún máa analyze ẹ̀, tí máa fara balẹ̀, nítorí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ara mi ń gbóná, mo ti ṣì wá níbi ìrònú. Èmi kọ́ rèé, èmi kọ́ ló ń sọ̀rọ̀, èmi kọ́ ló ń sọ̀rọ̀ o. Mo ti ṣì wá lórí ọ̀rọ̀ yìí. Mo ronú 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 ronú, mi ì rí èèyàn kankan fi ọ̀rọ̀ yìí lọ. Àwọn tó jẹ́ àgbà, most of them ti kú, ta lè fi ọ̀rọ̀ yìí lọ? Wọ́n ní Sọ̀ní ní fọ̀rọ̀ ẹ̀ làgbà, nítorí ká gbà kó lè gbà ẹ̀. Kò ságbà mọ́ o, àwọn àgbà ti kú. Àgbà tó tún wà tó jẹ́ àkọ́bí wa, side kan náà ni gbogbo wọn wà, ojú kan náà lọ kọjú sí. Ẹ bá mi bẹ Olúmídé Ọmọṣẹ́bí, ọmọ Káyọ̀dé Ládéjọlá Ọmọṣẹ́bí, ọmọ Agnes Ọlájùmọ̀kẹ́ Ọmọṣẹ́bí, tí màmá ẹ̀ lọ sí Mountain of Fire ní Wàyà ní Sábọ́yàbá. Ẹ bá mi bẹ̀ wọ́n pé kó má pa mí lórí ogún. Mi ò bá wọn du ogún o.
Lóòótọ́ mò ń ronú torí mo mọ oye tó yẹ kó bọ̀dì sí mi lọ́wọ́ fún gbogbo nǹkan tí Túndé gbẹ́sẹ̀ lé, tí Pásítọ̀ Túndé Báńwò tó gbẹ́sẹ̀ lé. Ṣùgbọ́n mo ń bẹ̀bẹ̀ fún ààbò Ọlọ́run tó dájú lórí mi, lórí àwọn ọmọ mi. Mi ò báyàn kankan dùn nǹkan kan o. Láì kò bá wọn dùn nǹkan, wọ́n tún lépa ẹ̀mí olódì mi. Èmi kì yóò kú o, ọmọ mi kì yóò kú, ọmọ ọmọ mi kì yóò kú bí kò ṣe yíyẹ. Ẹni bá ní kí n kú, àbí káwọn ọmọ mi kú, àbí kọ́ ọmọ ọmọ wọn kú, onítọ̀hún ló máa kú dandan, ó máa lọ sọ́run, ó máa lọ dúró dè mí ni. Kì í ṣe bíi tèpè. Ẹ gbà mí o. Mo ì máa ṣe English version ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n eléyìí jẹ́ emergency. Kí gbogbo ẹ̀yin àgbáyé tẹ́ wà all over the world ká bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Mo ti ṣì wá o, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o. Mo ronú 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 ronú, mo ṣì wá nítorí ọ̀rọ̀ yìí. Ọmọ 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 ìyá Wùsà, ẹ gbà wá o lórí lọ́wọ́ Pásítọ̀ Túndé Báńwò, ẹ gbà wá o. A máa halẹ̀, a máa halẹ̀, òun ló bílẹ̀ mi mọ́ jù lọ dáadáa, á lóun lọ lórí ẹbí. Ẹ gbà wá o, mi ò ń ṣọmọdé, I'm in my 60s. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o. Èmi kì yóò kú, àwọn ọmọ mi kì yóò kú o, àwọn ọmọ ọmọ mi wọn kì yóò kú o, bí kò ṣe yíyẹ. Mi ò bá wọn dún ogún o, ẹ bá mi bẹ̀ Túndé o. British government, take note. Pastor Babatunde Ọlárẹ̀wájú Báńwò is a kidnapper, is a killer. He belongs to one of the herdsmen killing people in Nigeria. Please, British government, take notes. This is a serious thing. Olumide Omosebi, Nigerian government. Olumide is a kidnapper, is a killer, is a 419, is a fraudster, is a scammer. Please take notes, Nigerian government. Ẹ gbà mí lọ́wọ́ Olúmídé Ọmọṣẹ́bí o, ọmọ Agnes Ọlájùmọ̀kẹ́ Ọmọṣẹ́bí. Ẹ gbà mí lọ́wọ́ Pásítọ̀ Babátúndé Ọlárẹ̀wájú Báńwò o, ẹ gbà mí o. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí o, mi ò ń ṣàbúrò ẹ̀, mo jù ú lọ o. Lónìí kí n fò kí n nìṣó, ẹ gbà mí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ọ̀rọ̀ mi ó ju báyìí lọ o, ṣùgbọ́n tó bá yá, màá fi link àti nọ́mbà tẹ́ máa pè mí sí, màá fi sórí Facebook live yìí, màá fi sí mọ́ yìí, máa padà wá tún wá ṣe another live. But ẹni tó bá fẹ́ comment, ẹ comment on my page, I will respond. This is serious o, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀rín, kì í ṣe ọ̀rọ̀ eré. Mi ò wá láti wá ṣe live lórí eré. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀yin ará Manchester ní London, ẹ gbà mí o. Ẹni tó bá mọ Pásítọ̀ Babátúndé Báńwò, mo ti gbé picture ẹ̀ sórí Facebook, ó wà lórí Facebook as we are talking. Mi kàn tí ì bẹ́ speaker ni, mo ní kí n sáré ṣe emergency broadcast. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. This is serious o. Bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Okay. Thank you, ma. So this woman sent this video to me herself, and I went on her page. I went on her page and went to listen. She did other videos as well. But I think she wanted bigger platform where it will be listened to. And I think that's why she sent it to me. And I think, at one point she was trying to call me, but I think those were the period that I was busy, because I knew that when she sent it to me, I saw a call, then this link came to my phone. I mean, when she sent it on Facebook, she said, well, anyway, that's not the bone of contention. The bone of contention here is this. What did we learn from this matter? This is something, look, ká máa jà fógún is not a new thing. If you go and look at, in fact, from long, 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 it has been It's been ongoing. In fact, if you hear Yoruba people say that ẹni tí ò lógún àbí báwo ni kò ń béèrè ikú tó pa bàbá ẹ̀. First thing, if you are the white garment church goer or all these things, the first thing they will tell you, don't fight because of property, oh, don't fight because of property, oh, because that's one part that siblings fall apart. They even go to an extent of killing each other. You would have seen that attribute in that person before the death of any of your parents. I'm telling you, if you have a sibling that is prone to kill you, or it happens in polygamous home, ayara wọn wèrè, wá para wọn because of property. Do you get it? So it's not a new thing. Maybe because she has come out to like express herself, express herself outrightly on the media. I think that's a way of creating more awareness for people to know it is still ongoing. They will go diabolical towards each other. The one going to white garment will go to see the hatred amongst them over property, between them, be over property that a mother or father left behind. Ewo. God forbid, they are killing each other. If it is true that Pastor Tunde is the one that killed Egbon, that's their older brother. Do you understand? Even if it is not true, it calls for suspicion because he's the one that flew him. And then you know, in the area of Mama Agnes is not talking. That is their older sister, her own older sister, who gave birth to the lawyer, the fake lawyer now. Do you get it? If it is true what she's saying, it happens. It happens. Pastor Tunde is now taking himself as the Arole because their older brother is dead. So he's in charge. The older brother has no child. The child died before him. So he's taking money for it. And he's a pastor. He is supposed to be the one, if it is true this woman is not really agbojulogun, like she's only minding her business. He's supposed to be the one to mind his business, really, if he's truly a born again. But it doesn't happen in that manner. Especially in a home where you don't leave will behind. It doesn't matter. Coming from the same womb has nothing to do with some particular children that are naturally greedy, wicked, or lazy. They say, Yoruba people will say, Ọmọ tí ò, sorry, my Yoruba is poor. Is very fat, very poor. So that's a child that is not hardworking. You know this child is lazy. And you are a mother, you are working so hard on father, then you die. And then go carry, àwọn ló máa kó ti later, they will sell everything. You probably use 50 years to acquire your wealth, died. They will use only one day to sell it out. Look at the land that accumulated became 60 million. The boy sold it out. Probably could have gotten more, assuming he is patient. And you know, tó bá jẹ́ pé truly, land in Surulere costs more than that, 30 million báwo. You will be hearing stuffs like 600 million, 500 million, 30 million. It's because Mama has stayed, she's in America. She doesn't even know the figures. She doesn't understand. Land in Surulere, it's not 30 million, no. 30 million, báwo. But they will end up killing each other because of property. You will expect that it's the pastor that should be the one to make sure that everybody is calm. If this woman is not troublesome, do you understand? But look at how it is. Coming from the same womb, look at how it is. Can you see? Yeah, we are closing in a bit. You people didn't even give me stars. No stars. Only 1,100 stars. Oh my God. Do you understand? Look at how it is. Look at how it is. If ẹlòmíì gan wá ti gbé létà. Yẹn kó gbá gbélé yẹn, wọ́n máa gbé ta ni. They will share the money, but then they useless the money, waste the money. You know, Ọlọ́run á jẹ́ ká fi àwọn ọmọ gidi sílẹ̀, àwọn ọmọ gidi, àwọn ọmọ wa, Wá ṣọmọ gidi, ẹ̀yin wá da. Because looking at this kind of thing is scary. It's really scary. It's scary. Because you can't see somebody that is hardworking, kó jọ máa gbójúlógún, that works for his or her money, kó jọ máa gbójúlógún. But many times, thank you for the stars, God bless you. You understand? But what you see is what happens. It's an ongoing thing. And they will continue to hate each other. See the way you would have expected that these are people that don't have any relationship at all. Look at the way this one is saying, this one will die on her behalf. His one sent curses. And the reason I think why she came out is because she claimed Pastor Tunde called. Those of you in Manchester, I know many of you will know Pastor Tunde. I saw Sister Olaponle now. I know she's based in Manchester. Me, I don't even know where I heard RCCG. Ọlọ́run ṣáà dáríjì mi. I thought I heard her saying RCCG. Yeye, to be honest, the land has overdue for them to sell it and share the money. Tete. Land staying untouched for over 30 years in Lagos for that matter. Kílódé. But yeah, fine. But it is not for the nephew to go and sell it. Then they didn't give them any share. If they sold it 60 million, which they must have sold it more than that, they didn't give them any share. Ah, ah. Pastor Tunde, if he's aware of it or that, ah, wo ṣe òjòrò ń bẹ̀ yẹn na. Yeah. Well, all these things, you come to polygamous, so you will hear story of all these things. Yeah. Well, okay, no. That's why I hate polygamous home. I hate it. Look at this one, so they are not poly. I hate it with a passion. Bó ṣe máa ń jà nítorí ogún lélẹ̀ tójú wọn máa ràn àti they hate each other sef because of ogún. Polygamous home. Talk less of this one. This one now, they are monogamy o. Monogamy lórí báyìí o. From the same womb, eight children, two be late, be late, the remaining six. That woman, I think she stand alone. She's angry towards the fact, I think the way they are managing the thing and the way they are Tunde in that London is doing is hurting her. So Pastor Tunde, is your case so that your sister brought to us, so it's not good. And me, I will go and do the video. I'm going to put it inside CD because it's this video is like nǹkan ń bẹ, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà, àwọn arábìnrin àti arákùnrin yìí tí ń gbé nílùú òyìnbó. I will use it, Pastor Tunde. So I'm going to, and I will title it with your name. I will send the CD out. I'm going to put it on. I will bring it. I will do it. I will do it into a film. I will even put it, premiere it. I will take it to cinema house and premiere it. So Pastor Tunde, ẹ kú ojú lọ́nà. Yèyé Kudi courtroom, a máa release movie on land dispute and àwọn ọmọ ìyá Hausa. I will put it, you will be seeing your name, and I will title it with Pastor Tunde's name. Yes, I will do like that, and I will be there to say, ẹ kú ojú lọ́nà, oyè ìyá ẹ̀bọ̀ wá wìtìwìtì nítorí pé nǹkan ń bẹ, nǹkan ń bẹ o. That woman is saying, see, nǹkan ṣòun, that this thing is hurting her, that it's not funny o. Ah, me, I will use it. I will go and record. I'm going to do the, I will do it. I will be the one to do the ẹ kú ojú lọ́nà, ẹ bò wá wìtìwìtì. Ẹ máa premiere. I will premiere it and I will title it Pastor Tunde of Manchester. Banwo. I will go and listen to the full name. Land issue. Àwọn ọmọ agbójúlógún, àwọn ọmọ ṣe kinní kan, I will put it. So ẹ kú ojú lọ́nà, I will use it for movie. I will put it. Àwọn ọmọ àwùsá, àwọn ọmọ tó para wọn, àwọn ọmọ tó kill themselves. Oh, kinní kan, it is well. Ọmọ ìyá àwùsá ni o. So bó ṣe jẹ́ nìyẹn, nǹkan tá a rí nìyẹn o. It is well o. All of us, anything you have, go and write your will. Èṣù ò ní yá wa lò. A Satan have entered that family. Have you seen? Ó ti lọ jókòó síbi, ó ti kọ́lé Not first story building, second. Ó ti kọ́ bíi mansion, skyrocket àbí skyscraper ló kọ́ síbẹ̀. So it is bad. I'm even scared. You understand? Monogamy is worse, my sister. Ew, that's what is even showing here now. From the same womb. It's scary. That's why mothers, you know, mothers don't tend to write will. It's fathers that people say they should write will because most of the time they have children here and there. You understand? But mothers, write your will o. You won't, because of your will, scatter your children o. Assuming the woman wrote her will, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. And you know mothers don't bother. You are hardly will you see a woman that wrote will. Go and write your will. Yeah, that's the only advice that I can see from this whole matter. You see voice for advert, you get talent die. Okay. Ẹ kú ojú lọ́nà, ẹ bò wá wìtìwìtì torí Pásítọ̀ Túndé ti já pátá, ó ti ṣe kinní kan, ó ti ṣìyá àwùsá, ó ti pamọ́ èèyàn, ó ti ṣe kinní. I go talk am. Àwọn afẹ́ ṣe premiere Pásítọ̀ Túndé Àbáwò of Salford, Manchester. Ọ̀rẹ́ wa la gbé wá lójú ìwé ìgbésẹ̀ kàkàtà. Ẹ bò wá wìtìwìtì wìtìwìtì, wó ta lé o, wó ta lé o, wó ta lé dànù, wó ta lé, wó tà á pẹ̀lú fake lawyer òkè ọmọ nephew kan ni ó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ yìí, ó le gan ni. Ẹ wò ó, àwọn ọmọ ìyá Àwùsá, ẹ wò ó, kò fọ́ ní o, kò fọ́ ní. Ẹjọ́ farabalẹ̀ kẹ́ gbọ́ ni o, kẹ́ gbọ́ ni. Mummy sọ̀rọ̀, mummy, I go talk am because she want everybody to. I go use am, I go use am take two video. It is well. I love you all. Good night, everybody. Cut clock off the light. So na so we see am o. Dress up of the day, maybe Mercy Aigbe. Come out jàre, arábìnrin Perry, which Mercy Aigbe karate yeah, go away jàre. I love you all o. It is well o. So na so we see am today. God bless you people. All of us. Most problems are caused by parents, especially àwọn ọmọ ìyá. Eh? She is even saying that the parents, they won't rest, that they can't rest because of what is happening between them. Why? And you know, if they don't handle it, they may not, okay, they may not, I should look into advertising. I should look into everything. Ṣáà lẹ́yìn fẹ́ kí n máa ṣe. They may not reconcile. Wákọ̀ tó bá ti ń dàgbà tí wọ́n ń lọ, enmity ẹ̀ ọ̀tá ni wọ́n, àwọn ọmọ wọn ò ní ṣe pọ̀. Ah! Lọ́n jọ̀ọ́ o, lọ́n má yà wá o. Please look into this thing. Oh, it's a lesson for us in the courtroom. I will still put the video out. I will premiere it. Okay? Bye. Good night, everybody. Bye. Cut clock off the lights.